Bó ṣe ń lọ lẹ́tọ̀, bó ṣe ń lọ lẹ́tọ̀, Bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Adéṣínà lórí Nígbà tí TV tó kálẹ̀ kakọ́ Tónílé tàlejò ó yẹ fi kalẹ̀ sí o.
Bó ṣe ń lọ. Lórí Nígbà kárí ayé. Wo bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Adéṣínà Làwárí.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Lórí Nígbà tí tẹlifíṣàn, àṣà wa, èdè wa.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Tónílé tàlejò bóyá ẹ fi kalẹ̀ sí.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Lọ́ba ti jòyè ló wá tún dé o.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Ló kọ́ mi bí èèyàn ṣe ń fi àfiwé, bí èèyàn fi ń kọrin tó pé ò ní fi tú fíìmù. A máa ga lókè topic fíìmù yẹn ni wàá kọrin lé lórí. O wàá ní kọ́ tó fi máa tú fíìmù yẹn, wàá kàn máa fi àfiwé, wàá máa fi àwọn òwe, wàá máa fi gbà, wàá máa fi.
Bí oníkúrúnà tó ń sọ pé nùn ò dá, ṣé ìta rẹ̀ gan ṣó ṣe é rí ni o? Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹgbẹ́ yẹ̀wò.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Alhaja Mistura, mo ní kí ló fẹ́ yà? Ó yá, ka súrátù Fàtíyà, ka súrátù Bákọ́rà, o lè ka ìzáwákà. O fẹ́ ṣe wàlímọ̀ bí tọ̀rẹ́ rẹ̀ àlímọ̀, ó jẹ́ súnmọ́ àwọn onímọ̀ alifubata sáà.
Lábala lábala lètò yíjà.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
À ń gbàlejò olórin, à ń gbàlejò àwọn òṣèré.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
À ń gbàlejò àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ wa.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Ojú tẹ́ fi wò wá kò ní fọ́ láéláé.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Torí àwa la ó máa wá, ẹ̀yin la ó máa dé bá
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Gbogbo ayé ẹ jókòó pẹ̀lú Adéṣínà Làwárí.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Bó ṣe ń lọ lẹ́tọ̀ yóò. Bó ṣe ń
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Fẹ̀mọ́ kọ́ máa dà kọrinkọrin èmi gan kan fáwọn.
Kàrànjágbé ètò dé, àjàsọ àjàrọ̀ bí òwò aláǹtakùn. Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Lawal.
Tó wọ́n ní kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ babaláwo tá à ní rántí Ifá, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ pító tá à ní rántí Bíbélì, kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ àfà tá à wà ní rántí Kùránì. Wọ́n ní àṣà òsà kẹ́kẹ́ àwùjọ kọlà àájù wọ́n wí òṣè wí lẹ́jọ́ ó níjà lára kò tọ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Ẹ wò, mo tún kí sí mèsì àwùjọ, mo kí sí mèsì àkárùbà, mo kí sí mèsì tẹni, mo tún wá kí ń sọ̀wọ̀ràn níbi tí ojúmọ́ ti mọ́ wálé ayé. Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ. Ẹ wò, Ọlọ́run bá fẹ́ ẹnìkan ju ẹnìkan lọ. Ẹ wò, Ọlọ́run bá wọ́n sọ pé Ọlọ́run bá yẹn ṣe pàṣẹ, Ọlọ́run bá máa ń ṣe pàṣẹ. Ẹni tó bá ń ṣe Ọlọ́run dáadáa, Ọlọ́run máa ń fẹ́. Ẹlòmíràn tó kò lè ṣe Ọlọ́run tó pé Ọlọ́run mọ̀ pé yóò ti padà wá sí òun náà, Ọlọ́run máa tún wá fẹ́, tún wá máa tún ṣe kí ni, ó tún wá tún máa kẹ́. Kò ní bàjẹ́ ní mò ń máwòrán nígbà tí àṣà wa, èdè wa. Adésínà Lawal lórúkọ tèmi, olówó ọkọ orí Àbíkẹ́ Àdè. Ẹ wò, èmi lẹ́mọ èjì ẹni tí mò ń sọ. Tí n bá sọ èjì ẹni tí mò ń sọ ẹ fún yín, èèyàn mẹ̀túsẹ́là ni, kò ní bàjẹ́. Bó ṣe lọ náà lètò, ètò ní bó ṣe ń lọ. Ẹ wò, tí n bá padà dé, ó ń gbá yagiyagi lára mi. Tí n bá fàlejò mi hàn yín, wọ́n ń pè nǹkan kan ní ajá àbalẹ̀ hot cake, ajá àbalẹ̀ hot cake, ajá àbalẹ̀ hot cake. Ẹ máa rí nǹkan tí mò ń sọ. Kìí ṣe àkàrà òyìnbó tí a fẹ́ gbé wà bọ̀, àkàrà òyìnbó tẹ́ wò pé àhá, pákéjì yẹn yàtọ̀, swag yẹn yàtọ̀, ìtẹ̀lẹ̀ yẹn yàtọ̀. Ẹ wò ó lágbà púpọ̀. Tí n bá padà dé, ẹ wò, aláre ó jàgbá, nǹkan ó gbé nǹkan hánu, nǹkan tí wàá gbé nǹkan hánu. Tí n bá dé, ẹ rí. Ẹ kú kalẹ̀, ẹ kú wòran. Tó ẹ káàbọ̀ padà. Mo sọ fún yín pé ó ń gbẹ́ yágíyágí mú máwòrán nígbà tí náà ni àṣà wa, èdè wa pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Lawal. Bó ṣe lọ náà lètò àti kanlẹ̀ kan, ó ń jábọ́ ní bí ọ̀pẹ òyèrè, ó ń jábọ́ ní bí àpò ṣúgà, ó ń jábọ́ ní bí àpò rẹsì. Tó bá wá jábọ́ tán, wọ́n jọ jábọ́ lẹ́ lórí o. Ẹ má gbé kó ń bẹ̀ mú máwòrán nígbà tí àṣà wa, èdè wa. Ẹ wo, àlejò mi, fún àǹfààní gbogbo àti ń wò wá, ẹ jẹ́ kí wọ́n tẹ̀ ọkọ́ mọ̀ yín náà.
O ṣe mistake kan lẹ́ǹkan yẹn ìgbà tó ń pa àwọn ará lé, wọ́n sọ pé èèyàn kan ń bọ̀, èmi ló pè ní èèyàn kan. Kí ló tẹ́ máa yẹn ọmọ kékeré sí tẹ́ ẹ̀ ní respect? Èmi ló pè léèyàn kan, ṣé ọmọ èjì mi nàbí kí ló bá gbélé wa? Ń pariwo ń ṣe kíní kan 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 réyàn àwọn tó wà lé, ṣé ọmọ èjì mi àbí kí ló bá gbélé wa? Ẹ kà máa pọ́n ara lé o, àpọ́nlé la ń fẹ́ o.
Sórí nǹkan tí mò ń sọ ń sìn ni pé sórí nǹkan tí mi fi fẹ́ sórí mo tó mọ̀ kó tí àwọn fẹ́ láti jọ ìtọ́ pọ̀ sáfẹ́ wá sórí program, sáfẹ́ wá sórí program bó ṣe ń lọ, ọwọ́ adẹ́nsìn tó wá fẹ́ máa sọ pé èmi mọ ẹ̀jẹ̀, ṣé o ah ó rí ni, ah, ṣé o rí ni bó ṣe ń lọ?
Má bínú, bó láwọn òbí ẹ wà?
Ah, wọ́n wà ní Sambisa.
Àwọn mo lè bá sọ̀rọ̀.
Ẹ̀yin tó bá ẹ wàá lọ síbẹ̀ ni. Ẹ wo, lónìí mo lára ẹjọ́ àgbà nǹkan ó gbé nǹkan àánú àlejò wa. Ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n wà ní ilé.
Ẹ̀yin tiwa, ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ̀sí tọ́lọ́run, tẹ̀sí ti olólùfẹ́ yẹn, Abímbọ́lá Kazeem tí gbogbo ayé mọ̀ sí Jigan Bàbá Ọjà, originator, the crooner. Ṣọmọ èjì mi ni, ṣọmọ èjì mi ni, ṣọmọ èjì ẹ ni, ṣọmọ nǹkan tó bá yẹ wa, kọ́mọ ẹni tó ń bí ẹni, ṣọmọ account number yẹn, kí ló mọ̀ pa ẹ̀? Má yẹ kí anybody take advantage ẹ̀. Tó bá jẹ́ ló gbowó ẹ̀ lọ, wọ́n sọ pé ṣọmọ èjì ẹ̀, ó ti yí ẹ.
Ẹ wò, mo sọ fún yín pé lórí ètò fún tèmi, mo ní ẹ máa rí àlejò tí mo gbé wá. Mo ní kí ni hot cake ni wọ́n ní nǹkan tó ń pè ní ajá àbalẹ̀, ohun tó ń lọ nígboro nìyẹn táwọn èèyàn ń kó jẹ bí indomie, tí wọ́n ń kó jẹ bí oríṣiríṣi nǹkan tó máa dùn lẹ́nu dáadáa. Jigan bàbá, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé gangan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ secondary school ní tẹ̀bí débi tẹ̀ wá?
Mo lọ sí iléèwé Ọdúnládé Primary School, ìyẹn ní Ṣómólú, torí Ṣómólú ló bí mi sí. Sígbà tí mo kúrò ní ṣe Ọdúnládé, mo tún lọ sí Morocco Comprehensive High School ní Yaba. Lẹ́yìn ìgbà yẹn, a tún ṣeré àforíjà àforíjà àwọ̀ Lábísí Ọ̀nàbànjọ ní Òṣù.
Ẹ wò, wọ́n ní tí ò bá sí ìrìn kọjá, kò lè sí ìgbé kọjá. Gbogbo èèyàn pátápátá tó bá fẹ́ gbìyànjú yóò kọ́kọ́ gba ibìkan náà kọjá ná. Ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ lóṣù, báwo lẹ ṣe wá wọ, a mọ̀ pé ẹ máa ń ṣe movie, báwo lẹ ṣe wọ film industry gangan?
Láti kékeré ayé mi, orin ni mo fi bẹ̀rẹ̀. Onífújì ni mí láti kékeré.
Fújì.
Mo ní band tí àjọ ń tí máa ń kójọ láti kékeré, tá a máa ń kọrin lẹ́gbẹ̀ẹ́ agboolé àwọn ọ̀nà ṣe kó mọ, wọ́n máa ń lẹ pósítà mi káàkiri nígbà yẹn lọ́hùn. Láti kékeré náà, máa tẹ́lẹ̀ ń wo Pasuma Wonder ní Àríyá Night Club ní Jíbówú. Then mo ti ní passion fún fújì, so mo wá ń ṣe fújì yẹn láwọn ìgbà kan. Ìgbà tó yá, popsi mi ní àwọn ò nífẹ̀ẹ́ sí kí n fi fújì lẹ̀, pé àwọn fẹ́ kí n kàwé. Mo yẹ pa fújì yẹn tí ń gbà yẹn nìyẹn. So ìgbà tó di 2001, mo kó àwọn èèyàn mi kan jọ, Bánjí àti Káyọ̀dé, bóyá ẹ ká bẹ̀rẹ̀ hip hop. Hip hop tuntun bẹ̀rẹ̀ báyìí Nàìjíríà, ẹ ká kò sí sá kò sí gbogbo ẹ̀ tó lọ ń gbà yẹn, kò sí owó tá a ti fẹ́ fi move, oníkálukú tún túká. Nígbà tó yá, orin yẹn ṣàwà lọ́kàn mi pé ah, àánú orin iṣẹ́ máa ṣe. Mo tún lọ dákó ẹnu fúnra mi, mo lọ dá wà. Ọlọ́run dẹ̀ gbàdúrà mi gbà yẹn, ara àwọn kankan fi ṣe owó láti máa push ẹ̀. Mo ṣe fídíò, mo ṣe orin, àṣà náwó náwó dé time kan, ó tún fẹ́ sú mi. Mo pé wo, ó dà pé kí n lọ ṣe fíìmù díẹ̀. Tá bá tún ṣe fíìmù, tá bá ti ní ojú, tá bá máa kọrin, ayé tètè máa mọ̀ pé òkè ẹni tuntun kọrin. Nǹkan tó sú mi débi fíìmù nìyẹn.
Wọ́n ní orí tí ò bá jọba, inú agolo ẹni tí wá. Orí tí ó tẹ̀pá lẹ̀kẹ̀, inú agolo ẹni tí wá. Orí tí ó lò mọ́sáàjì, aṣọ ọba tí ń kọ yán yanranyanran, inú agolo. Orí tí ó bá jẹ́yàn láyé kò ní sáláì mọ́ jẹ́yàn. Nípa nǹkan táwọn ń sọ, fújì tẹ́ wá kọ yìí, ṣe lè kọ fújì fún mi díẹ̀ náà? Because kò tán lára ọba kọ́mọ́kù dànsákì o.
Anáwọn tèmi Ṣómólú Bàrígà, Túndé mi sámá pákó alájà, ọjọ́ orí là mẹ́ta. Àwọn ọlọ́mọ máa ń rọ́pò sọ́kọ̀ tán máa tì mí ṣiṣẹ́. Ẹ dákun, ẹ rọ́pò sọ́kọ̀ kẹ́ ẹ máa tì mí ṣiṣẹ́. Ẹ dákun, ẹ rọ́pò sọ́kọ̀.
Iyàyà, ẹ wo, ẹ jẹ́ ká lọ fojú wa lóṣè tí bá padà dé. Ẹ wo, ẹ jẹ́ kí bàbá ọjà wọn wà pẹ̀lú mi. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà mú máwòrán nígbà tí náà ní àṣà wa, èdè wa, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín Adésínà lọ́wọ́ ní mú lórí ètò Bó Ṣe Ń Lọ mí ẹ nígbà tí mí dò mí bó ṣe ń lọ náà lètò ètò ní bó ṣe ń lọ. Ẹ kú kalẹ̀. Ẹ bàbá wa, grandpa, great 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 grandpa.
Pẹ̀lẹ́ dẹ̀, pẹ̀lẹ́.
Ẹ ní ìgbéraga gan o.
Àyà ẹ ga, kò dẹ̀ lè help ẹ.
Ẹ ní ìgbéraga gan.
Àyà ẹ ga.
Níbo wá ní kí ni kákà ọdún fá, kí ni kó wá ṣe?
Kàkà lára àwọn ọmọ ọmọ mi Yóò máa rí mi fín ni.
Ní kákà. Ẹ mọ̀ wípé nílé ayé yìí, tí ò bá sí ìdojúkọ kan wà tẹ́ pé èèyàn máa dojúkọ kó tó di pé èèyàn máa dé ilẹ̀kùn, kéèyàn tó ṣílẹ̀kùn àṣeyọrí. Ilẹ̀kùn àṣeyọrí tó wá ti ṣí fún yín kò ní tì láéláé fàbàdà. A máa ń follow yín dáadáa. A rí pé àwọn nǹkan kan lẹ kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀, èèyàn àti àwọn ẹ̀wọ̀n, àwọn oríṣiríṣi àwọn òṣèré. Ẹ sọ pé ẹ fẹ́ bá wọn jà, ẹ sọ pé kinní kan ò jẹ mí lówó, ó ṣe kinní kan ní gbowó rẹ̀. A rí pé èèyàn la kọ́kọ́ ń rí, ṣùgbọ́n kí ló wá bí ṣo mọ èjì ẹ̀ yìí? Inspiration ló gbé wá, sáwọn àjànú ni àbáwọn náà gbé wá?
Gbogbo ẹ̀ náà dá lórí entertainment náà ni. Ẹni tó bá ti ní passion for entertainment, kò sí nǹkan tó ní fẹ́ bá wọn dá sí. Tó bá gbọ́ pọ́n ṣe nǹkan báyìí, wọ́n á pé èmi máa ń bó nínú iyọ̀, wọ́n á gbọ́ gbègbègbè, tó bá bá wọn gbé, àwọn àgbẹ̀ sẹ́ńkù lélẹ̀. So ìgbà tí mo rí pé social media tún dé, wọ́n tún lo opportunity social media láti fi blow talent táwọn èèyàn ní. So a wà níbi kan jọ́ kan ní Kelvin wá pè mí pé, "Ah guy, you be comedian now. All these skits wey dem these people dey do, why you sef no fit dey do am?" And pé okay, ah, mo ṣe fún try ǹjẹ́ a ṣáà ṣe àbẹ̀sí post ẹ̀, àti ṣe oríṣiríṣi. Mo ti ṣe "I Will Finish You", mo ti ṣe ti army, mo ti ṣe oríṣiríṣi.
So ìgbà tó di time tọ́lọ́run fẹ́ ṣàmì sí, Ìbàdàn ni mo wà pẹ̀lú director kan, Ibrahim Yekini, la jọ lọ ṣe fíìmù náà nìbàdàn. So orí set yẹn la wà kó tó di wọ́n set up tán, àṣàwà jókòó àwa pẹ̀lú àwọn cameraman, àṣàjọ ń ṣeré, torí kò síbi tí màá wà tẹ́lẹ̀ ní bá mi máa ṣeré pa ni, máa ń disturb location ni. Àwọn ìgbà tó ti lé mi dànù pé kí n máa lọ, ó kọ̀ kókó fún mi lẹ́tà pé àwọn fẹ́ rí mi mọ́. So orí set yẹn la wà tá ti wá ń argue, tá ti ń sọ oríṣiríṣi, àṣà ń sọ pé ah, àwọn kan ṣáà ń sọ pé àwọn 40, èmi ní wọ́n ní pé òun ti pé 40. Orí argument làwọn ẹ wà, ṣé ọmọ age èmi gan ni tí o gbọ́n kàn claim 40, ṣé ọmọ, ṣé torí pé mo ní small stature nǹkan tó fa argument? Ah, tẹ̀lé wa ní, ah, wá kí ni gbèsè yẹn ń sọ yìí, ó dẹ̀ lè dín nǹkan lámọ́ ẹ lọ́wọ́ o, pé bọ̀wọ̀ jẹ́ ká tẹra mọ́ kíní yẹn. Ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ mi ò jẹ́ kí bí mi ṣe wà, tí wọ́n bá sọ pé ṣe báyìí, tí wọ́n bá ti ríyàn jíjà mi pé ṣe nǹkan yìí, tí wọ́n bá ti ṣe báyìí, mi máa ń fara sí i. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ bẹ̀rẹ̀ skit yẹn lóòótọ́ lọ́jọ́ yẹn, àṣìṣe ọmọ age mi yẹn. Gbàtà tí mo parí ẹ̀ tán, fóònù kú. Gbàtà dótẹ́ lálẹ́ tí nǹkan ní ṣí fóònù, mo kàn rérò lórí ṣọmọ age mi yẹn. Ah, ẹ ariwo gbà, kí ló ṣẹlẹ̀? Túndé Ednut ó message mi pé òun máa post kìíní yẹn, pé kí n máa wọrí pé ó dà pé kìíní máa ó máa lọ ká tó rí ká tó fọ̀. Ah, ṣọmọ age mi, ṣọmọ age mi, ṣọmọ age mi, ṣọmọ age mi. Bẹ́ẹ̀ ni mo lanu pé dà pé àsìkò Ọlọ́run ló padà dé yìí o, torí Ọlọ́run máa sọ pé ẹ̀yin onísùúrù ló máa wà. This is over 20 something years láti ń jàbọ̀ tá bá ka ti kékeré tí mo ti ń kọ fújì mọ̀ bọ̀, ó yẹ kí èmi náà ti máa gbọ́ pẹ́.
Ṣé ẹ gbọ́ pé mo sọ fún yín pé nílé ayé tá a wà yìí, ìwọ wọ́n ní alágbẹ̀dẹ tó bá ń lurin lójú kan, àmì lórí tí ò bá fi rọkọ́, dájúdájú ó fẹ́ fi rọ àdá. Ìwọ tó bá ń ṣe nǹkan kan ṣẹlẹ̀ ló mo máa ń sọ fún yín pé lórí ètò bó ṣe ń lọ, àwọn àlejò tá a máa ń gbé, ẹ gbàgbé pé wọ́n sọ pé èdè àbí nǹkan kan, àwọn àlejò tó yẹ pé wọ́n ní foresight, wọ́n ní àfojúsùn tí wọ́n wá fojúsùn nǹkan tí wọ́n ń ṣe títí títí tí tọ́lọ́run fi wá dá wọn lóhùn lórí àfojúsùn wọn la máa ń gbé wá sórí ètò bó ṣe ń lọ. Kìkẹ́ ṣe pé kàǹkan ẹgbẹ́ wọn máa sọ̀rọ̀ rán dandan o, bó ṣe ń lọ òun ṣe bẹ́ẹ̀ nígbà tí àwọn èrè rà tí ò lọ́mọ nínú láéláé. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ yìí, tí ẹ bẹ̀rẹ̀ sọ́ọ̀mù age mi yìí, ṣe mọ̀ pé àwọn oríṣiríṣi ni àti rí àwọn tó post oríṣiríṣi. Èyí tèmi wá wò jù tẹ́ pé èmi gangan ń wò pé ìgbà tí mo kọ́kọ́ mọ̀, mi ò kọ́kọ́ mọ̀ pé sọmọ age mo kọ́kọ́ wo social, mo kọ̀ sí Instagram, mo kọ̀ wò pé ọ̀gá Bello àti bàbá dáàdì wa àti Fẹ́mi, wọ́n kàn sọ pé sọmọ age mi ní, èmi wọn lọ sọ fẹ́nìkan, mo ní fíìmù kan sẹ́fẹ̀ẹ́ jáde sí pé sọmọ age mi ni o. Èmi ò dẹ̀ mọ̀ yín pé bàbá sáà nǹkan pé sọmọ age mi ní, irú dáadáa rẹ̀ bàbá àtọmọ mọ̀ pé kì í ṣe fíìmù, kò sí kámẹ́rà bí ó dà pé inú yàrá wọn ti ṣe kínní náà. Inú àwọn tí wọ́n ṣe sọmọ age mi yìí, àwọn mélòó lẹ rò pé bóyá pé ẹ mọ̀ pé kẹ́wọ̀n ẹ tó ṣe nǹkan, kẹ́wọ̀n tó gbà ní Nàìjíríà yìí, tí Nàìjíríà bá dẹ̀ ti gba nǹkan, tí wọ́n bá fi lè sọ pé òun ṣe nǹkan táwọn èèyàn ti ń sọ pé wọ́n ti sọ alátagbà alátagbà, àlùbáríkà ti dé nìyẹn, omi òkun ni tí ò ní gbẹ láéláé nìyẹn. Ẹ̀hẹ́n, àwọn wo gangan lẹ lè rò pé inú àwọn èèyàn tó yẹ pé wọ́n tún jẹ́ kí sọmọ age mi yìí kó tún boost dáadáa táwọn èèyàn fi wò?
Mi ní gbọ́dọ̀ mi gbọ́ tí èèyàn bá sọ pé èèyàn kan báyìí ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a máa tún ṣe èèyàn kan. Gbogbo everybody tó kópa, tó ṣoríṣi ti gbogbo wọn, àtẹni tó wà ní Amẹ́ríkà, àtẹni tó wà ní Canada, àtẹni tó wà ní Nàìjíríà, pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹni tí mo tiẹ̀ wá rò ní pé wọ́n pẹ̀ nìkan ní Lékan Bàtúrè, ó lóun Lékan Bàtúrè act ara. Ìgbà tí mo rí wọn lọ sí Amẹ́ríkà, wọ́n kàn wọ́n àtàwọn ẹnìkan ní, ah, Lékan Bàtúrè náà tó ṣe sọ ọmọ age mi. Àwọn oríṣiríṣi àwọn olórin táwọn èèyàn tiẹ̀ mọ̀, bó wà lẹ ṣe pàdé Davido?
Nígbà tí mo ṣe, tí mo ń post lára ìgbà tí mo rí pé kíní yẹn ti ń da ariwo mọ́ mi lọ́wọ́, alẹ́ ọjọ́ yẹn mo wá ń post fídíò míì tí mo ṣe. So bí mo ṣe post ẹ̀ tán pé kí n gbé fóònù lẹ̀, mo kàn rí tí èèyàn kan kàn send message sí mi pé kí n lọ check page Davido, kí n lọ wo kíní kan tí Davido lọ status. Ìgbà tí màá rí, mo kàn rí tó kọ ṣọmọ age mi, tó rẹ́rìn sórí ẹ̀. Mo ní, ah, kí ló ń ṣẹlẹ̀? Kí n jẹ́ tún tẹ fóònù bá mi, kàn rí message ẹ̀ direct látòrí DM mi ni. Mo kọ́kọ́ wò pé, ah, àbí Davido fake lélẹ̀. Ìgbà tí mo rí pé wọ́n ti approve page yẹn, ah, Davido màá rí kẹ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Olúwa ò ṣe o. Mo ṣáà kí padà pé bàbá, thank you o. Mo drop phone. Ǹjẹ́ kí n jẹ́ lajú pẹ́rẹ́, mo kàn rí aago mi tó ring ní gbìnrín gbìnrín ló di dáńkú. Ta lélẹ̀? Lára àwọn ọmọ mi rèé. Níbo ló wà láti jọjọ́? Ibo làwọn parents ẹ̀ wà tó ṣe ní pè mí sìn? Bá ṣàgbé dáńkú bá ọmọ mi ẹ̀ ń kọ́ ní àlàáfíà, mọ́ mi wà, àwọn daddy ẹ̀ ń kọ́, bàbá màmá ẹ̀ ń kọ́, wọ́n ní gbogbo wọn wà. Ah, ibo ni wọ́n wá sí? Ṣáà kí pé àkáàbọ̀, àwọn ọmọ mi tún padà wá. Wọ́n ní kí n hold on, kí n hold on fún ta ni? Ló bá gbé fóònù fún Davido. Hello, Chika, bàbá ọjà, bàbá ọjà, ṣọmọ age mi, ṣé you dey mainland? Ṣé if you come Lekki? Ah, Lekki, mo ti débẹ̀ tán. Mi kó sáṣọ ní gbìrì gbàrà gbìrì gbìrì báńkì ṣáà fi fóònù lé mi kiri, gbó lẹ́wà bàbá, mo ti débẹ̀ tán. Lágbára Ọlọ́run, gbàtà débẹ̀, ah, àdí Davido, ó kàn rẹ́rìn ni, ó kàn wò mí, ó rẹ́rìn torí ọjọ́ ìrún travel lọ sí Amẹ́ríkà. Ó ṣáà bá mi sọ pé tóun bá dé, a máa ríra bí ní àjọ yẹn ṣe.
Bá ẹ lè lọ bọ́mọ bàbá olówó nílé láéláé kọ́ mọ́ bù nǹkan sí ní lápò. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bù sí mi náà lápò lé nìkan, owó bàbá ọmọ bàbá, owó bàbá olówó kì í tán rárá ni, àgbọ̀n gbẹ ni. Inú orin bàbá olówó, ọmọ bàbá olówó gangan, ẹ̀kọ́ kọjá kọ́kọ́ lọ wò kan nú ẹ̀ náà tẹ́ bá mọ̀.
I am looking for a sister. Chioma my lover, she get designer. She dey lover.
Ó yá, ó ń gbá yágíyágí lára Jìgan bàbá ọjà. Ẹ jẹ́ ká lọ wò ó, kò ní bàjẹ́. Mo máa wọ̀n nígbà tí náà ní àṣà wa, èdè wa, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Bó ṣe lọ náà lètò, ètò ní bó ṣe lọ ní mò máwòrán nígbà tí mídòmí tá a ti ń lé téńté, tá a ti ń lé téńbọ̀ ẹ̀, kò ní bàjẹ́. Jìgàn bàbá ọjà, a wà pẹ̀lú wọn lónìí. Ṣó o mọ age mi ni ohun tó ń lọ nígboro nìyẹn. Àtọ̀rọ̀ Davido tó máa ń sọ̀rọ̀ nípa olórin ṣèwọ́ṣèwọ́ tá a pè ní hip hop artist ní Nàìjíríà, níbi láfíríkà, ní gbogbo àgbáyé, kò sẹ́ni tí ò mọ̀ Bangali D'banj. Ìgbà tí mo wo Instagram tó dáa tí ó bàjẹ́ gan o, mo fẹ́ mo fi tọ̀wọ̀ mi fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ, ó bàjẹ́ gan. Bangali wa ń bẹ sọ, ṣé o mọ age mi ni? Ah, kí ló fẹ́ fà ẹ́?
Nǹkan kan tẹ́yìn èèyàn mọ̀ pé ẹni tó bá dàgbà, stature tọ́lọ́run fún mi ló kọ̀ ló bà mí jẹ́.
Ẹran gbígbẹ ìṣèdí.
Ancestor ni mi.
Báwo ni ẹ ṣe rí nígbà tí ẹ mọ̀ pé àwọn nǹkan kan àtẹ́ pé kò sí o, àlá yẹn máa wá sí ìmúṣẹ bọ̀, tó bá wá sí ìmúṣẹ ní àsìkò tó yẹ pé èèyàn náà tún pray náà fọlọ́run pé ó ṣe náà, ó máa ṣèyàn kámikàmi pé ah, àbí mò ń lálàá ni Bangali dì mọ́ mi. Kò sẹ́yìn, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o, bó lè ṣe fẹ́.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ pé àwọn ọmọ tí mo bí pọ̀. Ọmọ ọmọ mi tó padà náà ni ló ń gbé ìrìn àjò yẹn jáde. Dáńkú náà ni ó ń bẹ̀ sí mi máa jókòó, wọn ò bí dá ní láti dára mi láàmú. Ẹ ló kó pè mí, báwo, my dear, mò ń bọ̀. Ló tún pè mí lọ́jọ́ yẹn náà pé bàbá, ẹ tún máa bọ̀ o, ẹni báyìí tún lóun fẹ́ rí i tá ní tàn, ó tún ní láwọn ọmọ mi dé ẹ bá ẹ Bangali, ọmọ mi, mò ń bọ̀. Àyè débẹ̀ lọ́jọ́ yẹn ni ó wà lórí interview. Bọ́yẹn ń ṣe interview fún lọ́wọ́, cut ni. Ṣé o mọ age mi? Ò dey accept me as in mi ò lè fẹ́ bú sẹ́kún lọ́jọ́ yẹn, bọ̀mọ̀ tó pa àgbàlagbà ń ké lójú àwọn ọmọ kékeré.
Ẹkún ayọ̀ ni.
Ṣáà gbẹ́kún yẹn jẹ. So bí àjò yẹn ṣe bẹ̀rẹ̀ ni àgbà lọ́wọ́lọ́wọ́ táwa yìí, à ń po oúnjẹ pọ̀ pọ̀ lọ́wọ́. Tó oúnjẹ yẹn bá délẹ̀, kò sẹ́ni tó máa jẹ oúnjẹ mi mọ́. Mi ì ṣeré.
Irú oúnjẹ wo ni?
Oúnjẹ yẹn èmi ká fi síwájú Ọlọ́run.
Ká fi síwájú Yóò jáde láyọ̀ lágbára.
Kọ́lọ́ bá fi magí àti iyọ̀ sí.
Ẹ̀hẹ́n, inú orin Bangali náà tẹ́ bá túmọ̀ lẹ́jẹ́ kí wọ́n lọ play, nítorí pé a gbọ́dọ̀ máa fún wọn ní nǹkan tí wọ́n fẹ́.
Bó ṣe ń lọ lẹ́tọ̀, bó ṣe ń lọ lẹ́tọ̀, Bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Adéṣínà lórí Nígbà tí TV tó kálẹ̀ kakọ́ Tónílé tàlejò ó yẹ fi kalẹ̀ sí o.
Bó ṣe ń lọ. Lórí Nígbà tí kárí ayé. Wo bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Adéṣínà Làwálì.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Lórí Nígbà tí tẹlifíṣàn, àṣà wa, èdè wa.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Tónílé tàlejò bóyá àyà fi kalẹ̀ sí.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Lọ́ba ti jòyè ló wá tún dé o.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Ló kọ́ mi bí èèyàn ṣe ń fi àfiwé, bí èèyàn fi ń kọrin tó pé ò ní fi tú fíìmù. A máa ga lókè topic fíìmù yẹn ni wàá kọrin lé lórí. O wàá ní kọ́ tó fi máa tú fíìmù yẹn. Wàá kàn máa fi àfiwé, wàá máa fi àwọn òwe, wàá máa fi gbà, wàá máa fi.
Bí oníkúrúnà tó ń sọ pé nùhùn ò dá, ṣé ìta rẹ̀ gan ṣó ṣe é rí ni o? Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹgbẹ́ ìyẹ̀wò.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Alhaja Mistura, mo ní kí ló fẹ́ yà? Ó yá, ka súrátù Fàtíyà, ka súrátù Bákọ́rà, o lè ka ìzáwákà. O fẹ́ ṣe wàlímọ̀ bí tọ̀rẹ́ rẹ̀ àlímọ̀, ó jẹ́ súnmọ́ àwọn oní mímọ́ alifubata sáà.
Lábala lábala lètò yíjà.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
À ń gbàlejò olórin, à ń gbàlejò àwọn òṣèré.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
À ń gbàlejò àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ wa.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Ojú tẹ́ fi wò wá kò ní fọ́ láéláé.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Torí àwa la ó máa wá, ẹ̀yin la ó máa dé bá
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Gbogbo ayé ẹ jókòó pẹ̀lú Adéṣínà Làwálì.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Bó ṣe ń lọ lẹ́tọ̀ yóò. Bó ṣe ń
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Fẹ̀mọ́ kọ́ máa dà kọrinkọrin èmi gan kan fáwọn.
Kànrànjágbé ètò dé, àjàsọ àjàrọ̀ bí òwò aláǹtakùn. Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Lawal.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe lọ náà lètò, ètò ní bó ṣe lọ ní mòmáwòrán nígbà tí mídòmí tá a ti ń lé te ń bọ̀ kò ní bàjẹ́. Ẹ Jìgan bàbá ọjà, a rí i pé àwọn èèyàn tí wọ́n ti kó jẹ bíi spaghetti ni ìyẹn. Sọmọ age mi, sọmọ age mi. Wọ́n á rí i pé ẹ̀ ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ báyìí, audio sọmọ age mi, ẹ̀yin ẹ wà ní studio lọ́wọ́ báyìí. Báwo lẹ ṣe ń package yẹn sí, àti pé ìgbà wo ni ká máa retí ẹ̀ sí báyìí sí, bóòlù ṣe máa, because hot cake ni àwọn èèyàn ti ń béèrè dáadáa.
Kò ní ìdí ká máa retí ẹ, ó ti wà everywhere.
Ó ti wà everywhere.
Ó ti wà lórí iTunes, ó ti wà lórí.
Ibo ni àwọn èèyàn ti lè download tó máa fẹ́ rí?
Tó bá ti lọ sórí iTunes, kó lọ sórí YouTube, everywhere, gbogbo ọ̀nà, gbogbo kọ́nà láti tì sí.
Ṣó mọ age mi?
Àwọn ẹlẹ́tì ń jẹ́ lẹ́nu gan, wọ́n ti pọ̀, wọ́n ti.
Ẹ jẹ́ kí n gbọ́ díẹ̀ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ gbọ́ díẹ̀ bẹ́ẹ̀?
Ẹ jẹ́ kí n gbọ́ díẹ̀ bẹ́ẹ̀, ah.
Kí ló tó máa fẹ́ fi gbọ́ díẹ̀ ní olórin?
Kí ló Ara ni o.
Ṣé ọ̀rọ̀ olórin Kí ló dé tó fẹ́ máa underrate mi? Ọ̀gbẹ́ni, ṣé o mọ age mi ni? Hey, má lọ cross mi, má lọ fẹ́ǹsì fún ẹ dé. Meanwhile, ṣé o mọ age? My age is golden. Ó mà ti ń trending, béèrè lọ́wọ́ ọmọ mi, òun pẹ̀lú dádì ìjọba náà dáńkú, music ni máa bá kú.
Ó ń jẹ́ kí ni ó ta lẹ́nu, ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì bí ẹ kí ni bí kúlíkúlí òṣù, kò ní bàjẹ́. Ṣó mọ age mi? Àwa tún wá rí i pé mo rí i pé gbogbo àwọn èèyàn ló ń pè yín oríṣiríṣi, àwọn company kan ti pè yín sí náà lè dé fìlà náírà bẹ̀ẹ̀. Báwo lẹ ṣe pàdé wọn, àti pé kí ló bí wọ́n? Nítorí pé lẹ́ni mo sọ fún yín pé bundle bundle gbogbo tẹ́ bá fún mi lẹ́ni má jẹ́ 1,000 pọ̀ mẹ́tò rí change.
Ọlọ́run ló ń ṣe gbogbo bí kí ẹ ṣe ń ṣẹlẹ̀ gangan, ó yí dàbí àlá lójú mi. Gbogbo ẹ̀ ṣáà ń lọ lọ́tún lọ́sí, àṣẹ ń fàdúrà tì, ẹ ṣáà máa gbàdúrà fún wa, káwọn olólùfẹ́ wa kọ́ máa fàdúrà ràn wá lọ́wọ́ pé iná tó ń jó yìí kó má kú.
Kò lè kú.
Kọ́lọ́ ń jẹ́ ọkọ̀ máa fún mi lálàáfíà, ẹ̀mí gígùn àti òye tí máa máa lò tí ẹ̀mí ìgbéraga òfin ní wọ̀ mí láti gbé mi ṣubú, torí ìyẹn gangan ni wọ́n mú important thing tí mò ń tẹnu mọ́. So la dúpẹ́ fọ́lọ́run pé eléyìí ti wá, a dúpẹ́ fọ́lọ́run àti sáìn ẹ̀, èyí tó túnbọ̀ lọ́lọ́run kọ́ ló jẹ́ kó tètè dé.
Àmín, yóò tètè dé. Kò ní ojú tó ti ríre náà ni yóò fọwọ́ bari, yóò fọwọ́ mú e, àìrẹ́ wà bá yín kalẹ̀. Àtẹ̀mí àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ètò bó ṣe ń lọ lẹ́ni. Ẹ wá wò, kò sí láyè ìrírí, kò sẹ́ni tí ò rí ìrírí kí gbogbo ẹ̀ tó dẹ̀lẹ̀. Ìjìgá bàbá ọjà, jìgá bàbá ọjà, jìgá bàbá dóso kàdóso, nǹkan kan ní àkàdóso tí kọ́kọ́ dé kó tó di pé débí.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba gbogbo àwọn èèyàn náà, àwọn ọ̀dọ́? Nítorí pé ẹ bá rí social media táwọn sọ yìí, social media tẹ́yìn fi ṣe oríire, àwọn kan náà táyé wọn ti ní tí ò ní ìtumọ̀ mọ́, tó pẹ́ lómi ìwé àpẹ social media yẹn gan nísìnyí ló ba tiẹ̀ jẹ́. Ṣùgbọ́n social media tẹ́yìn fi ṣe oríire yìí, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba gbogbo àwọn? Nítorí pé nǹkan táwọn èèyàn tó ń post sórí social media, oríṣiríṣi nǹkan tí ò da, tí ò rán dandan ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀, ẹ̀yin market ọjà ni, ṣùgbọ́n ọjà yín wọ́n á tà àjẹbùgbàjẹ.
Nǹkan tá a máa sọ fún àwọn tó wà nílé tán nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe bí entertainment ni pé gbogbo nǹkan tó bá ń ṣe, tó bá ti ní ìtẹramọ́, ó máa dáa. Àwọn fún àǹfààní àwọn tó wà bí mo ṣe wà, tó wà physical challenge, bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé there is ability in disability. Kò má rò pé torí level tó wà, wà lọ jókòó sílé, kó máa fún ẹ lóúnjẹ àbí ó ń tọrọ bára wọn wọ́n títì, ìyá máa jẹ́ ẹ́ gan. If I can make it, you can make it now. Mo ò sùn ni mo ṣe sùn. So advice mi fún yín, wá wo tèmi báyìí sìn, kó tètè fi ń ṣe kí ni, kó máa sáré, kó máa ṣiṣẹ́. Gbogbo nǹkan tó bá mọ̀ pé o lè ṣe, tẹra mọ́. Ọlọ́run dúró dè wọ́n náà, torí àsìkò ní kálukú ló wà.
A mọ̀ yìí pé káṣẹ̀ pati sóòmọ́ èjì bí yẹn tì í sìn, a mọ̀ yìí pé àwọn ọkùnrin, oríṣiríṣi obìnrin, àwọn ti máa pè hello ní ká dẹ̀ mọ̀ pé bóyá ilé ti kún báyìí o, ó ti yàwó mélòó tẹ̀ ti ní báyìí àtọmọ?
Ìyàwó kan náà mo ṣe ní, mo dẹ̀ ní ọmọ kan, Alia. A ṣègbéyàwó ní 2015. A dẹ̀ dúpẹ́ fọlọ́run, Ọlọ́run bá wa, ó ń bá wa wà.
Ẹ àwa tó wá rí i pé ní in the social media yìí, ṣé movie tẹ́ tún ṣe, movie yìí sí máa ń sìn, kí ni àwọn ẹ ṣì wà ní movie industry, àti pé kí ni àwọn nǹkan tó tún bọ̀ lọ́nà báyìí? Nítorí pé ẹ gbọ́dọ̀ ṣe sinimá Ṣó Mọ Èjì Mi o.
Iṣẹ́ tó wà lóríṣiríṣi àti poṣẹ́ pọ̀, ó kù díẹ̀. A wà lórí Ṣọmọ Èjì Mi cinema láìpẹ́ tá a fẹ́ gbé jáde. Orin mi ìyẹn ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan, fídíò ó ń bọ̀ ńlẹ̀, comedy ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, torí àwọn tí mo kó tira, àwọn tó lọ́pọlọ èèyàn ni kọ́lọ́ máa gbọ́pọlọ ta ní.
Lẹ́yìn orin àti sinimá tẹ́ tún ṣe, kí lè àwọn míì, kí ni nǹkan míì tẹ́ tún lè ṣe?
Mo ń play table tennis, mo ń gbá bọ́ọ̀lù, mo ń keep, mo ń wa kẹ̀kẹ́, mo ń wa plane, mo ń wa dánfó, mo ń wa trailer. Kò sí nǹkan tí mo lè ṣe.
Ẹ máa wa ship náà nìyẹn o.
Chief ẹ, mo ti wà àwọn ship tipẹ́ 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 tipẹ́, trailer tí mo ti wà, àwọn trailer tí mo ti wà já pọ̀ ní wọ́n tán park.
Ẹni tó bá ti ń di jálùjápọ̀ yẹn, ó ní nǹkan kan tó fẹ́ mú jáde nìyẹn. Ẹ tẹ́ bá fẹ́ pè, tẹ́ bá fẹ́ pè yín, yálà wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn olólùfẹ́ yín, àbí wọ́n tún ní àwọn kankan, nítorí pé lórí ètò yìí àwọn èèyàn máa pè dáadáa, àwọn èèyàn alálùbáríkà dẹ̀ ni wọ́n á dẹ̀ pè. Ẹ fi nọ́mbà yín síta káwọn èèyàn pè yín.
08034550941.
Lẹ́ẹ̀kan sí.
08034550941.
Ẹ Instagram yín, Facebook yín, gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe máa contact yín, ẹ mọ̀ pé wọ́n ti ń follow, ẹ ti ní followers tó pọ̀, ṣùgbọ́n ẹ máa ká tó máa ní sí náà ni.
Lórí Facebook, Abímbọ́lá Kazeem, Jìgan wà lẹ́yìn ẹ̀. Tó bá ti rí Jìgan tó rí mi bẹ́ẹ̀, má lọ bẹ̀ o. Lórí Instagram, Jìgan bàbá ọjà. Tó bá ti lọ fi wá sẹ́yìn àbọ̀kọ zero bí ó ń tanra ẹni ó bàjẹ́.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ọmọ mi ti fẹ́ máa lọ báyìí ń sìn yín. Jìgan lórí ètò fún tèní kò ní bàjẹ́. Àwọn náà la máa wá, ẹ̀yin náà la máa bá. Ọmọ mi Jìgan, bá mi kí gbogbo àwọn olólùfẹ́ tó ń wọ ẹ lé tó lẹ́nu ni.
Sórí ẹ̀ pé ṣá.
O ṣí fìlà, èmi náà ṣí fìlà.
Kí ló máa ń ṣe ẹ̀yàn ọmọ kéékèèké sí? Kí ló ń ṣe yín náà? Èmi ló ń pè pé ọmọ ẹ̀ ń lọ ata lọ́mọ ẹ. Ṣé ọmọ èjì mi ni àbí kí ló ń ṣe ẹ̀?
Sórí tó bá máa ń bá àwọn sọ̀rọ̀, orí kan tó wà níbí, èmi ò ń bá àwọn sọ̀rọ̀.
Èmi ò sórí, mi ò ní kó má lù mí, wàá kó ní tiẹ̀ wájú, wàá kó ní tiẹ̀ wájú.
Èpè ni.
Ó máa kó ní tiẹ̀ wájú, wàá nà mí. Ṣé ọmọ èjì mi ni?
Ṣé wọn náà mọ èjì mi?
Wàá sọ pé ó máa nà mí, nà mí náà.
Ṣé wọn náà mọ èjì mi?
Ẹ̀yin tí wàá lé, kò ní bàjẹ́ fún yín, wọ́n ti yí sókè láti àjùlé ọ̀run. Jìgan bàbá ọjà sign out. God bless you, ẹ ṣé.
Ẹ o kò ní bàjẹ́ mọ́ máwòrán nígbà tí náà ní àṣà wa ìjọba pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Làwà. Èmi àmọ́ ní ìgbésí ayé mi, ayé yóò nítumọ̀ lọ́sẹ̀ yìí àti láéláé. Àwọn kan ráyè sàmì bẹ̀ àbákìdá tẹ̀kọ̀ mọ́ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ pọ̀ wá sórí nọ́mbà 08182309103. Lẹ́ẹ̀kan sí, 08182309103. Ẹ wo Adésínà lọlé, àní lọ lọkọ̀kọ̀ tó lọ dé òdì sàlẹ̀ omi, àní lọ lọ ẹja tó da tí òdì sàlẹ̀ odò. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ẹ wo òdìjọ́ mi ọjọ́ rẹ̀ ó dàbọ̀.
Bó ṣe ń lọ lẹ́tọ̀, bó ṣe ń lọ lẹ́tọ̀, Bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Adéṣínà lórí Liberty TV tó kálẹ̀ kakọ́ Tónílé tàlejò ó yẹ fi kalẹ̀ sí o.
Bó ṣe ń lọ. Lórí Liberty kárí ayé. Wo bó ṣe ń lọ lẹ́tọ̀ pẹ̀lú Adésínà Làwálì.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Lórí Nígbà tí tẹlifíṣàn, àṣà wa, èdè wa.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Tónílé tàlejò bóyá ẹ fi kalẹ̀ sí.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Lọ́ba ti jòyè ló wá tún dé o.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Ló kọ́ mi bí èèyàn ṣe ń fi àfiwé, bí èèyàn fi ń kọrin tó pé ò ní fi tú fíìmù. A máa ga lókè topic fíìmù yẹn ni wàá kọrin lé lórí. O wàá ní kọ́ tó fi máa tú fíìmù yẹn. Wàá kàn máa fi àfiwé, wàá máa fi àwọn òwe, wàá máa fi gbà, wàá máa fi.
Bí oníkúrúnà tó ń sọ pé nùn ò dá, ṣé ìta rẹ̀ gan ṣó ṣe é rí ni o? Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹgbẹ́ ìyẹ̀wò.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Alhaja Mistura, mo ní kí ló fẹ́ yà? Ó yá, ka súrátù Fàtíyà, ka súrátù Bákọ́rà, o lè ka ìzáwákà. O fẹ́ ṣe wàlímọ̀ bí tọ̀rẹ́ rẹ̀ àlímọ̀, ó jẹ́ súnmọ́ àwọn onímọ̀ alifubata sáà.
Lábala lábala lètò yíjà.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
À ń gbàlejò olórin, à ń gbàlejò àwọn òṣèré.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
À ń gbàlejò àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ wa.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Ojú tẹ́ fi wò wá kò ní fọ́ láéláé.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Torí àwa la ó máa wá, ẹ̀yin la ó máa dé bá
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Gbogbo ayé ẹ jókòó pẹ̀lú Adésínà Làwálì.
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Bó ṣe ń lọ lẹ́tọ̀ yóò. Bó ṣe ń
Gbogbo ayé ẹ jókòó kájọ gbádùn ètò yẹn.
Bẹ́ẹ̀ mọ́ kọ́ máa dà kọrinkọrin èmi gan kan fáwọn.
Kànrànjágbé ètò dé, àjàsọ àjàrọ̀ bí òwà láǹtakùn. Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Lawal.